Kábíyèsí bàbá. Kábíyèsí.
Ọba, ọba, ọba.
No, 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 no. Right there.
Iwájú kẹ́ máa lọ sókè. Okay, okay.
Kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ, òwúrọ̀ alátẹ tòun tàtẹ.
Ọba tó lè ní ọba tó lè ọba tó ń bọ̀. Wọ́n wá láì lórí stéèjì wọ́n ṣe bí mọ́rúkà. Èsì jókòó, èsì jọ́dá, èsì ní kẹ́lí ìbọn kọ́ ní àwọn set. Oh, Jesus, oh Jesus. Kọ́líìgì mi rè é. Báwo ló? Ọmọ ẹgbẹ́ kọ́líìgì mi.
Alẹ́kìnrin ẹ̀. Ọmọ àlè ni ọmọ àlè. Òṣùpá o. Òṣùpá. Ọmọ àlè ni. Òṣùpá ọmọ àlè ni ọmọ àlè.
Ọlọ́run ọba ọba dání wáyé. Kí tó bá ṣe èdè èdè iṣẹ́ ẹgbẹ́ mi Yorùbá ní mo ṣe. Ìbàbá ọlọ́run ọba tó láyé ọmọ ọba tó ní bèrè òkun. Bàbá ọlọ́run ọba tó láyé ọba tó ní bèrè òkun. Ọba tó dá gbogbo ayé náà tó fi ìdí ayé sọ̀lẹ̀ sórí òkun.